Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo ti níjọ́ tí mo bá rí ẹni máa sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. A gbọ́dọ̀ máa celebrate ara wa nígbà tí a bá wà nínú ìbànújẹ́. Ara ọmọ tó kọ́ṣẹ́ mọṣẹ́ òun nìyẹn. Ara nǹkan tá a ṣe lè wá ń bí fún Ẹniọlá Àjàó náà nìyẹn. Òun ṣe social media freak, ó suffer fún ni. Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wípé gbogbo ẹ̀yin tí a mọ̀ wípé a jìyà iṣẹ́ ẹ̀ka tó rèrè, ó ṣe make up, ó ṣe so many things, ó kọ́ṣẹ́ ń bì kan, ó tún lọ kọ́ṣẹ́ ń bì kan, ó torí ẹ̀ ò jọra ẹ lójú. Mo wá ń fi time sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá dúró pé o máa ṣubú, á ṣubú tilétilé. You shall continue to be a blessing to us. I love you. I love your craft. You know, as an actor, I normally comment on your page. Mo ti rí ẹ lọ. I love you.
Ó já mi lára jẹ.
Thank you. Ọlọ́run àtúbọ̀ fàlùbáríkà.
Tọmọdé tó ṣe bí àgbàlagbà tó bá ní kí dáadáa sísá mi gangan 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 Fọlá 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 sà ọmọlẹ̀ ẹ̀ ń bọ̀ ẹ̀ mú wá mi.
Orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. A wá fún movie premiere Àjàkájù Beast of Two Worlds tí Ẹniọlá Àjàó tí ó ṣe, a direction of Adébáyọ̀ Tìjání and Ọdún Adékọ́lá. Iṣẹ́ alálùbáríkà ní iṣẹ́ wa ni mo dẹ̀ wà nínú production náà. Àwọn òṣèré ńláńlá wọn wà ń bẹ̀. Iṣẹ́ tó ta lẹ́nu ní ṣe rí movie premiere yìí. Mo pẹ̀lú àwọn tí wọ́n coordinate. Ṣe rí package box wa yẹn, invite wa yẹn, mo fẹ́ lè ní kò sí irú ẹ̀. I'm not sorry to say it, Ẹniọlá really try. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa crown effort ẹ̀, owó rẹ̀ ló máa fi iṣẹ́ yìí pa, kò ní jẹ gbèsè lágbára Ọlọ́run. Òjò rọ̀ díẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ torí village tá ti ṣe ní Ọ̀yọ́, many things ṣẹlẹ̀, but a fọpẹ́ fún Ọlọ́run because security wa gan tight. Àwọn hoodlums tún try láti ṣe àwọn nǹkan kan, but Ọlọ́run ò gbà fún wọn. So a dúpẹ́ fún Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ yìí. Ẹniọlá Àjàó jẹ́ ọmọ tútù, ọmọ alálùbáríkà. Ó jẹ́ ẹni tó jẹ́ kó kọ́ṣẹ́ mọṣẹ́, kò kàn déédéé dìde lọ́jọ́ kan kó sọ pé òun fẹ́ di star. Ó kọ́kọ́ ti kọ́ iṣẹ́ yẹn níbì kan, nígbà tó yá ó tún lọ kọ́ ń bò mí, nígbà tí ràwọ̀ dé, ó dẹ̀ ṣe pa ní stardom yẹn lọ. Iṣẹ́ pọ̀ tá à ń kó pọ̀ o. A ní Kòtò Àṣepa, a ní Angel and Gold, a ní Dálékọ́, a dẹ̀ tún ní àwọn orin lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan náà tá à ń kó pọ̀.
Báwo lọ ṣe fẹ́ lọ́kọ̀ lọ́rùn tọ́jú Alex Alẹ́sìnlẹ̀? Sọ̀rọ̀ láyé. Báwo lọ ṣe fẹ́ lọ́kọ̀ lọ́rùn? Yàtọ̀ fún mi bàrà wọ́n ní. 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 Ìràwọ̀ tó lù wàdà. Tó ṣe kò kíkọ́. Ìràwọ̀ tó lù wàdà.
Sinimá ẹ lọ́wọ́ ó máa jáde March 29, gbogbo sinimá nationwide, ẹ lọ́wọ́ ẹgbẹ́ lábẹ́ o. Owó tàbíyà ó pọ̀ lóríṣiríṣi. Wàláì àkọ́kọ́ rè tó máa jẹ́ ńláńlá. Bàbá ẹ̀ ṣàmìsì bàbá yà súnmọ́ mi níbí. Ó máa jáde Àjàkájù Beast of Two Worlds. Ó máa jáde Àjàkájù, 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 Beast of Two Worlds, Àjàkájù. Ó máa jáde Àjàkájù. Ó máa jáde Àjàkájù. March 29, Àjàkájù. Ẹ lọ wo Àjàkájù ní gbogbo sinimá. Àjàkájù. Producer Yọlá Àjàkájù. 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 Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbọ́. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá yà bá mi sọ fún. Ayé ò fẹ́ bàbá yẹs. Ó fọ́nù ṣe ibùgbé. Ọ̀run ò fẹ́ mọ́. Ó gbọ́ ìṣà, ó bí ìṣà bẹ́ẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Bàbá ẹ̀sìn ẹ̀yẹ lámì àjọ. Ó mà ṣe mo dúpẹ́ ìwọ bàbá yà ó. Bàbá yà ó sanwó ẹni ọlá. Ẹni ọlá bá mi tọ́jú ẹ̀ dáadáa. Èèyàn ta lẹ́ṣin o. Alẹ́ ṣe láyé tó bá mi tọ́jú bọ̀bọ̀. Èèyàn ti gba yín ṣàtà. Èèyàn ní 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 ọ̀ ní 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 bọ̀bọ̀. Bá mi tọ́jú làrúkú. Èèyàn mi ní Alex gbogbo aṣọ lọ́wọ́ lọ́wọ́. Any kind of clothing. Alex Danku. Handsomeness. Èèyàn tòkó Èkó restaurant ó ṣe ti kà wọ́n. Bámi tẹ́lẹ̀ aláṣẹ gold David Events àwọn lọ ṣe David Events, David Events alẹ́ ṣe nínú Àjàkájò ó máa jáde ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Nínú orin tí bàbá ṣe, mélòó ní lọ́rọ̀ nínú orin tí bàbá ṣe, ẹnì oore rẹ̀ mà pọ̀pọ̀pọ̀ ó ju ọrìn òkun lọ. Mélòó ní dúró àyàfi kí n sábà gbégbá pé oore rẹ̀ mà pọ̀pọ̀pọ̀ ó ju ọrìn òkun lọ. Mélòó ní kíkà àyàfi kí n sábà dúpẹ́. Mélòó ní kérò nínú oore tí bàbá ṣe kọ́mọ̀. Mélòó ní kírò nínú oore tí bàbá ṣe. Oore rẹ̀ mà pọ̀pọ̀ ó ju ọrìn òkun lọ. Mélòó ní kírò. Ìsọtúrọ̀ máa ṣe tí náà ẹni kọ́ lọ orí owó sinimá. Alex, Olúwa ti gbọ́ ohùn àdúrà rẹ̀, Alex lọ. Olúwa ti sọ ní. Olúwa ti gbà. Aṣọ gbogbo tí ọmọ ọlọ́dọ̀ ìlú ọjọ́ sẹ́ńtà àti ìlú Amẹ́ríkà. Gbogbo tí o fẹ́ Olúwa rẹ̀ ṣe. Bàbá o. Jésù àgbẹ̀. Jésù bàbá. Èèyàn tẹ́lẹ̀. Jésù bàbá. Jésù àgbẹ̀. Èèyàn ni ọlọ́mi àjà Alex lómi máa pariwo bẹ́ẹ̀. Ó máa kúrẹ́ ní ìbọ̀dì. Ó ní darling Jesus, darling Jesus, ẹni, oh my darling Jesus, you are a wonderful Lord. I love you so much, my darling Jesus. Oh my darling Jesus, Alex lómi máa sọ fún ẹni ọlá. Darling Jesus, darling Jesus, oh my darling Jesus, you are a wonderful Lord. I love you so much, darling Jesus.
Wọ́n yìí bá ti gbogbo tó bá lọ. Wọ́n yìí bá balẹ̀ ayé jẹ́. Wọ́n yìí bá dalẹ̀ ayé rú. Ẹ̀yìn lọ, wọ́n yìí bá kọjú ìjà sọ́lọ́. Kẹsàn-án agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn ara nípa Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa yọ ẹ̀yìn lọ. Àwọn kọ́ lọ́dọ̀. Àwọn kọ́ lọ́bí wọn. Àwọn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.